Iléeṣẹ́ Premier 93.5 làkàlẹ̀ sí tí a ti ń kàn sí yín. Ẹ má bínú sí wa fún wípé àlọ́ láfẹ́fẹ́, ẹ dákun, àtọrọ àforíjì. Ní báyìí, ètò Nurul Islam náà ni a máa tẹ̀síwájú lórí ẹ̀ iléeṣẹ́ wa Premier FM 93.5.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run bá.
Alhamdulillah.
Kí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Lálẹ́ tó ní lágbára Ọlọ́run lórí ètò yín, ètò wa Nurul Islam, àwọn bàbá wa wọ́n ti wà níkàlẹ̀ lálẹ́ yìí láti máa bá ní dá sí ètò náà lórí àkọlé kan tí a pè ní Adabu Salam, ìyẹn àwọn ìlànà nípa bá a ṣe kíni nínú ṣẹ̀ríà Islam. Lọ́dọ̀ Yorùbá wọ́n ní ẹ̀ka àárọ̀, ẹ̀ka àsán, ẹ̀kú rọ̀lẹ́, ẹ̀ka alẹ́. Irú kíkí wo oní ṣẹ̀ríà Islam ń ló gbé kalẹ̀ fẹ́mi àti ẹ láti máa fi kíra wa? Bó o là á ṣe kíra ẹni, eléyìí jẹ́ àkòrí ìdánilẹ́kọ̀ọ́ wa ti alẹ́ yìí lágbára Ọlọ́run ọba. Àkótó di pé a máa tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ náà, ẹ má gbàgbé ètò yìí Nurul Islam, ó jẹ́ ètò kan tí a pe àmọ́ rẹ̀ kalẹ̀ nítorí tiẹ̀ àti tèmi ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà, ìpínlẹ̀ Ọ̀yọ́ wa níbí yìí. Àwọn bàbá wa Sheikh Abdulwahid Abdulhamid wọ́n ti ń bẹ níkàlẹ̀ lálẹ́ tòní, èmi nìkan kọ́ ni mo dá wa. Bákan náà ustad mi Sheikh Hiskil Hamza àwọn náà ń bẹ níkàlẹ̀. Kódà ìdánilẹ́kọ̀ọ́ tòní àwọn ni wọ́n ṣe fún wa lágbára Ọlọ́run ọba. Torí àwọn àsìkò tí ó ti lọ, wọ́n máa bá ní bá ètò náà lọ báyìí. Falyatafaddal mashkura.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصل اللهم على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه ومن كان معه إلى يوم القيامة. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba alágbára, ọba elétò, ọba ọ̀jọ̀gbọ́n. Bákan náà ni a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run Ọlọ́run kí ó máa bá àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tí ó gbàgbọ́ títí dijọ́ gbèǹde àlùkìyámà. Ìdánilẹ́kọ̀ọ́ tòní, gẹ́gẹ́ bí àwọn aṣíwájú mi bí wọ́n ṣe sọ, yóò dá lórí àwọn ẹ̀kọ́ pàtàkì èyí tí ń bẹ lórí bí a ṣe máa kíni. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yìí pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tí Ọlọ́run ọba àlékè ọlá tó fi rán gbogbo àwọn òjíṣẹ́ látòkè délẹ̀ ni, bẹ̀rẹ̀ látòrí ànábì Adam aleyhi salatu wa salam tẹ́ dórí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀sìn tí Ọlọ́run ọba àlékè ọlá gbé kalẹ̀ tó sì fi àwọn òfin àti ìlànà tí ó fi tì í ni. Kódà tí débi bí a sì máa kíra ẹni, Ọlọ́run ọba àlékè ọlá, ọba tó dáyé àti gbogbo ohun tó wà ń bẹ̀, kò fi eléyìí lẹ̀ fún wa láti máa dá inú rò lé lórí. Ó rán àwọn ànábì rẹ̀ àti àwọn òjíṣẹ́ rẹ̀ láti kọ́ wa báwo òun ni a sì máa kí ara wa. Kíkí tó jẹ́ wípé kò sí àsìkò, kò sì sí ìgbà èyí tí kò bá mu. Béèyàn wà nù ìbànújẹ́, béèyàn wà nù dùnnú, béèyàn wà lórí àárẹ̀, béèyàn wà lẹ́ni tí ó ní àlàáfíà, kíkí yìí ọba gbogbo àwọn ìṣesí yìí ọba mú pátápátá. Kíkí yìí kò sí ìyàtọ̀ láàrin bí olówó ṣe kí olòṣì àti bí olòṣì bí ó ṣe kí olówó, alágbára bí ó ṣe kí ọ̀lẹ àti bí ọ̀lẹ bí ó ṣe kí alágbára. Gbogbo wa pátápátá lábẹ́ kíkí Islam bákan náà òun ni àṣírí. Kódà níbi tí Ọlọ́run ọba àlékè ọlá tó jẹ́ kí ètò yẹn kó mọ́yán lórí dé, gbólóhùn tí a fi kíra wa yìí nínú Islam gbólóhùn kan oṣù náà ni. Ẹni tí ò gbédè ara wọn ó di túláàsì kí a gbọ́ èdè yìí nígbà tí a bá fi ń kíra wa. Ìyẹn la fi mọ àmọ̀dájú wípé Islam ẹ̀sìn tí ó tọ́ gbogbo àgbáńlá ayé já pátápátá ni. Ọlọ́run ọba àlékè ọlá, ọba tí máa sọ̀rọ̀ tí kìí ṣẹ́kù síbi kan, ó ń fi rinlẹ̀ fún wa ní lẹ́ni tí ó mọ àmọ̀dájú wípé Kí a máa kí ara wa pẹ̀lú kíkí ti Islam àti kí a máa dáhùn lẹ́yìn ìgbà tí wọ́n bá kí wa tán, ntọ́ jẹ́ ẹ̀tọ́ nínú Islam ni. Ọlọ́run bá lékè ọlá ń sọ fún wa nínú Alukur'an, ìyẹn Suratu Nisa aya 87. Ọlọ́run ọba lékè ọlá ó sọ fún wa yìí pé wa idha huyyitum bi tahiyyatin, tí a bá kí yín ní kíkí kan, fahayyu bi ahsanu minha, ẹ kí wọn lè tọ́ dáa ju èyí tí wọ́n kí yín lọ, aw rudduha, àbí kó jẹ́ pé déédéé bí wọ́n ṣe kí yín o, kẹ́yìn náà gbìyànjú kẹ́ ẹ dá padà. Irú kíkí wo òun ni tí a wá ń sọ? Kíkí tí ó gbajúgbajà ni, kíkí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi lé gbogbo mùsùlùmí ayé pátápátá tó fi lé wa lẹ́nu. Kíkí náà ni wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore àjẹ́ǹjẹ́tàn rẹ̀ kó máa bá àwa ènìyàn, kó máa bá wa gbé. Kíkí yìí a máa gbóòórùn ọlà, ìfọ̀kànbalẹ̀, a máa gbóòórùn pẹ́ni tí ń kí wa nírú kíkí kò lè fi sùtá kàn wá mọ́ rárá bó ti wulẹ̀ kọ́ mọ́. Bí Ọlọ́run ọba àlékè ọlá bí ó ṣe gbé kalẹ̀ fún àwa tí a jẹ́ mùsùlùmí lélẹ́yìí. Kíkí yìí látọ̀dọ̀ mùsùlùmí kan sí mùsùlùmí kejì súnà ni tí Ọlọ́run ọba àlékè ọlá tí ó fi ọwọ́ sí, tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó sì ṣe wá lójú lọ́yìn lé lórí. Ká wá dá padà, ká dáhùn sálámà padà, ọ̀ranyàn ni, ọ̀ranyàn dandan gbọ̀n ni fún ẹni tí wọ́n bá kí ní irú kíkí yìí. Ló fi jẹ́ yí pé tí wọ́n bá kí wa yí pé asalaamu alaykum, àwa náà dáhùn padà níbàámu sí àyà tí a kà tẹ́yìn wípé wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu, àbí káwa náà dáhùn wípé wa alaykum salam. A ti máa ń gbọ́ lẹ́nu àwọn èèyàn tó yìí jẹ́ pé eléyìí kò wọnú ẹ̀kọ́ bí a ṣe máa ń dáhùn sálámà. Àwọn èèyàn míì máa ń sọ yìí pé àmì alaykum salam, eléyìí kò wọnú ẹ̀kọ́ béèyàn ṣe máa dáhùn sálámà rárá bó ti wulẹ̀ kọ́ ma. Ìmọ̀ kí a dúró ní déédéé bẹ́ẹ̀ ni ẹ ṣe kí wa yìí pé alaykum salam, àbí kí a tẹ̀síwájú yìí pé wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu. Gbólóhùn àmì alaykum salam kò síbi tí ọwọ́ nínú gbogbo ojúpọ̀nà tí hadith àbí àwọn ahadith tí ó fi ń rinlẹ̀ béèyàn ṣe máa dáhùn sálámà tí ó gbà wá, kò sí eléyìí bẹ́ẹ̀ rárá bó ti wulẹ̀ kọ́ máa. Ó di nǹkan gbajúmọ̀ láwùjọ lónìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́tí gbọ́ mi àti àwa tí a tún máa gbọ́ mi lẹ́yìn ètò yìí, ká gbìyànjú ká dúró ń déédéé tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó yẹ nànà fún wa. Eléyìí ń jẹ́ nǹkan alákọ̀ọ́kọ́. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, ó ní àwa ọmọ akẹ́kọ̀ọ́ tí a ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ẹ̀sìn, tí a ẹ̀sẹ̀ ń kọ́ èdè náhàwù, tí a wò yí pé tí a bá fẹ́ sálámọ̀ sẹ́nìkan, a sọ yí pé asalaamu alayka. Tá a fẹ́ sálámọ̀ sẹ́yìn méjì, asalaamu alaykuma. Tá a fẹ́ sálámọ̀ sí ọ̀pọ̀ èèyàn, òun láti wá lu asalaamu alaykum. Àti èèyàn kan àti èèyàn méjì, bí Islam ṣe gbé wá fún wa ní pé asalaamu alaykum, gbólóhùn yìí òun ni ó jẹ́ ẹ̀kọ́ èyí tó yanjú tí Islam tó fẹ́ kí a máa fi kí ara wa. Bákan náà, a gbọ́dọ̀ sọ lásọyẹ wípé kí a máa dáhùn wípé aleyka salam, eléyìí náà kò bá mú rárá bó ti wulẹ̀ kọ́ máa. A gbọ́dọ̀ dáhùn ní aleykum salam. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tí à ń fi ojú yẹpẹrẹ àbí ojú téńténí tí a fi ń wò ó, ó jẹ́ nǹkan tó tóbi lọ́dọ̀ ọba tí ń jẹ́ Allah. Ní ṣókí, kásálámọ̀ sí rẹ ni súnà òun ni, ká dá padà ọ̀ranyàn ni, kódà kí ó jẹ́ pé yóò tún kún ju bí wọ́n ṣe kí wa lọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún wa yìí pé la tadkhulu aljannata, ẹ̀yin èèyàn ẹ̀ létí ìwọ àlùjánnà Ọlọ́run ọgbà ìdẹ̀ra tó jẹ́ pé kìràkìtà wa láàárọ̀ lọ́sàn-án lálẹ́ orí rẹ̀ òun ni à ń bí ọba Allahu lé lórí.
Asá fún àràmù lọ́tún, asá fún àràmù lósì, nítorí ká lè rí àlùjánnà Ọlọ́run ọba àlekè ọlá wọ̀ ni. Àkúrò lẹni tí ó ń fara ro obìn olóbìn àbí tí ń bọ obìn olóbìn lọ́wọ́ nítorí kí Ọlọ́run ọba àlekè ọlá kó lè síjú àánú wò wá, òun náà ni. Ọlọ́run ń wá ń sọ fún wa látòrí ahọ́n Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé alẹ́ yìí èèyàn àlùjánnà tẹ̀ ń ṣiṣẹ́ fún ẹ̀ létí ìwọ́ hatta tu'minu, títí tẹ́ ìgbọ́ Ọlọ́run ọba àlekè ọlá gbọ́. Wala tu'minu, ẹ̀ wàá lè tí di ẹni tí yóò gba ọba tí ń jẹ́ Allahu tí ó gbàgbọ́ títí tẹ́ fi di ẹni tí yóò nífẹ̀ẹ́ ara yín. Ìfẹ́ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò gbà wájú lẹ́yìn ìgbà tí ẹ bá gbọ́ Ọlọ́run ọba àlekè ọlá gbọ́ tán. Ẹni tí ó sálámọ̀ síra wọn àbẹni tí wọ́n jọ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ara wọn, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ sí ara wọn. Islam ẹ̀sìn tí máa pèpè lọ síbi ìfẹ́ ni, tó sì nífẹ̀ẹ́ sí kí ọmọnìyàn kó nífẹ̀ẹ́ ara wọn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé ala adullukum ala shay'in, ẹ jẹ́ ń tọ́ka yín lọ síbi nǹkan kankan, tẹ́ ẹ bá ti ń lè ṣe nǹkan náà tahabbtum, ẹ máa nífẹ̀ẹ́ ara yín. Kí ni nǹkan náà? Afusu salam bainakum, ẹ máa fọ́n sálámà ká láàrin ara yín. Tẹ́ ẹ bá ti ń pàdé ara yín, ẹ máa kíra yín wípé asalaamu alaykum, ẹ sì máa dáhùn padà wípé wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu. Tẹ́ ẹ bá ti ń ṣe eléyìí láàrin ara yín, ẹ rí i pé láì níyèméjì inú ẹ máa nífẹ̀ẹ́ ara yín ni. Ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ yìí gẹ́lẹ́ bó ṣe rí náà nìyẹn. Ẹ rí wípé kéèyàn wà lórí báyìí àbí kéèyàn wà nù mútọ̀, téèyàn bá ilé gbọ́ gbólóhùn asalaamu alaykum bí ojú remote control lọ, èyàn ó sáré wo ẹ̀gbẹ́ ọ̀tún ẹ̀gbẹ́ òsì, èyàn ó wo wájú yóò wo ẹ̀yìn, lẹ́ni tí ó sì máa dáhùn sálámà yẹn lẹ́ni tí ń wábi tí ọ̀rọ̀ sálámà yẹn tó ti wá ni, torí pé ó ti di ẹran jẹ, ó sì ti di àdámọ́. Kódà ẹni tí èsè mùsùlùmí òun gan ọmọ nípa gbólóhùn asalaamu alaykum, gbọ́ gbólóhùn asalaamu pa gbólóhùn wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu, torí pé Islam ó wà natural, ẹ̀sìn àdámọ́ òun ni ẹ̀sìn Islam. Nínú tí wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam léèrè pé ayyul Islam khayr, èwo gangan nínú ìta máa ṣe nínú Islam tó lóore jù? Ó ń ṣe Ọlọ́run wa ń dáhùn wípé tut'imu ta'am, máa fún àwọn ènìyàn lóúnjẹ. Nínú tó dáa jù nínú Islam òun ni pé ẹni tí tiẹ̀ bá sàn lẹ̀, ẹni tí ó bá jẹ tán tó tún ṣẹ́kù, kóun náà gbìyànjú kó fún àwọn tí ò ní, kó fún wọn lóúnjẹ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wa tuqri'u salam ala man ta'rif wa man la ta'rif, ó gbọ́dọ̀ máa sálámà sẹ́ńtọ́ ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọ́jọ́ máa yá rẹ nínú Islam, àtẹ̀ntọ́ tọ́jọ́ máa yá rẹ nínú Islam, ó gbọ́dọ̀ máa sálámà sí wọn. Àwọn tó dáa jù nínú Islam òun ni eléyìí. Hadisi yìí Muslim òun ni wọ́n gba hadisi méjèèjì yìí, òun ni wọ́n gbà wá, tí a fi mọ pàtàkì mímọ sálámà sí ààrẹ ni. Sí sálámà sáwọn obìnrin bí ṣe máa ń sálámà sáwọn ọkùnrin òun náà ni. Nínú ẹgbàwọ́rọ̀ èyí tí Asma'u bintu Zayd tí ó gbà wá, ó sọ wípé ó rí kọjá obìnrin, fasallama alayna, ó sì sálámà sáwọn. Bẹ́ẹ̀ yẹn ṣe sálámà sí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọkùnrin, bẹ́ẹ̀ náà ni a sálámà sí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ obìnrin àbí obìnrin kan. Tirmidhi òun ló gba hadith eléyìí wá. Nínú rẹ̀ ó ní ọ̀rọ̀ míì tí Anas tí ó gbà wá, ó ní anna rajulan, arákùnrin kan, sa'ala nabiyya sallallahu alayhi wa sallam, ó bi ànábì léèrè pé èrè òjíṣẹ́ Ọlọ́run, rajulun minna yalqa akhahu, ọmọnìyàn kan nínú wa, ọmọkùnrin kan nínú wa, ó pàdé ọmọ ìyá rẹ̀, aw sadiqahu, àbí ó pàdé ọ̀rẹ́ rẹ̀, ṣé n tí ó ṣe fún ni pé kó tẹ̀ fún kọ́kọ́rọ́ bí a ṣe basábà tí wọ́n máa ń tẹ̀, táwọn èèyàn máa ń tẹ̀ fúnra wọn, àbí kó tiẹ̀ dọ̀bálẹ̀ tán yányán ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ pé láà, kò rí bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ tẹ̀ fún yàn. Ọlọ́run ọba Allah, ọba tó dá yé àti tó wà ń bẹ̀, òun nìkan oṣù òun lèèyàn máa ń tẹ̀ kọ̀kọ̀rọ̀ fún. Ẹni tó tẹ̀síwájú nínú ìbéèrè rẹ̀ yìí pé Sẹ́rù ẹni bẹ́ẹ̀ só lè di ẹni tí ó pàdé yẹn lọ́mọ ìyá rẹ̀ àbí ọ̀rẹ́ rẹ̀, só lè dì í mú, só lè kíìsì ẹ̀, kó máa da kíìsì bò, kó máa gbẹ́nu bọ́ lẹ́nu? Ó ń ṣe Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadithi yìí, ó lè lá kó má sí bẹ́ẹ̀. Ẹni ẹ wá béèrè pé só lè gbà lọ́wọ́ mú, ṣé ó lè bọ́ lọ́wọ́? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wa sọ pé naam, eléyìí ò dáa pọ̀. Ìyẹn ni pé bẹ́ẹ̀ bá ti ń sálámọ̀ báyìí, kéèyàn sì tún máa na ọwọ́ sí ara wọn nínú ẹ̀kọ́ èyí tí ń bẹ fún pé ènìyàn òun kí ènìyàn nìyẹn. Báwo wá ni kíkì, báwo ni yóò ṣe jẹ́? Nínú àwọn ẹ̀kọ́ yìí, òun ni wípé ọmọ kékeré òun ni yóò wí gbólóhùn asalaamu alaykum sí àgbàlagbà, tí àgbàlagbà náà tí yóò sì gbìyànjú láti dáhùn sálámà yìí, láti dá padà. Bákan náà, ẹni tí ń rìn lọ, òun ni yóò sálámà sáwọn èèyàn tí wọ́n jókòó lẹ̀. Àwọn tí wọ́n kéré, àwọn ni wọ́n sálámà sí àwọn tí wọ́n bá tóbi. Ẹ wá wò nínú Islam, ẹni tí bá ń gun nǹkan, ó wà nú mọ́tò ni o, ó wà lórí ẹṣin ni o, ó wà lórí báìkì ni o, tó bá jẹ́ pé ó sàtúwà lórí pé òun ní ń gun nǹkan, òun ni yóò sálámà sẹ́ni tí ń rìn lọ. Torí pé Islam nínú tó wá gbógun tì láyé, òun ni mótómótó gírímàkáì, kéèyàn máa ríre rẹ̀, kó máa ríra rẹ̀ lẹ́ni tí ó rọrọ̀, kó máa wo àwọn akẹgbẹ́ rẹ̀ yòókù lẹ́ni bíntín tí ó jẹ́ wípé ipò tó ń wà wọn ò tóun ara bó ti wulẹ̀ kọ́ máa. Islam fi gbé wáyé pé ẹni tí ó ń gun nǹkan tó rò pé Ọlọ́run bò òun láṣìírí, inú ó máa jí òun lòún wà, nínú free boot òun lòún wà, ọ̀rá wáìnì gíláàsì ẹlẹ́díẹ̀, ọ̀sálámọ̀sọ́mọ ìyá rẹ̀ tí ń lọ. Ẹ wo ìdùnnú tó tó ìdùnnú tí ó wọnú ọmọ ìyá rẹ̀ tó náà dáhùn pẹ̀lú ọ̀yàyà, tí ó tuntun rẹ̀ wò yí pé sẹ́mi náà àsẹ́mi náà pàtàkì nínú ìsẹ̀mí ayé. Ẹ̀sìn Islam nìyẹn, ẹ̀sìn tí ó fẹ́ kí ẹnìkankan máa sẹ̀mí lórí ìbànújẹ́ ara bó ti wulẹ̀ kọ́ máa. Ló fi jẹ́ pé gbólóhùn sí sálámà yìí, Ọlọ́run ọba àlekè ọlá wà hádà rẹ̀, ó ṣe ní ẹyọ kan ṣoṣo ní gbogbo àgbáńlá ayé. Gbogbo elédè bó ti wulẹ̀ kéde ọ̀pọ̀ tó láyé, ńgbà àbàkíra wa, gbólóhùn ní ọ̀tẹ̀rùn jáde. Kódà àní fún nítumọ̀ nínú èdè Yorùbá, àní fún nítumọ̀ nínú èdè Òyìnbó, àní fún nítumọ̀ nínú èdè Faransá. Gbólóhùn táwì náà ni pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Òun náà sì dáhùn bẹ́ẹ̀, gbólóhùn tí ó kárí gbogbo àgbáńlá ayé ni. Nínú àwọn ẹ̀kọ́ èyí tí Islam kọ́ wa wípé ènìyàn ó gbọ́dọ̀ gbìyànjú láti máa mọ̀ dájú nínú gbólóhùn yìí, ó ní ọ̀rọ̀ tọ́lọ́run bá lékè ọlá sọ nínú Súrátù Nur aya 61. Ọlọ́run bá lékè ọlá sọ yìí pé fa idha dakhaltum buyutan, tí ẹ bá fẹ́ wọ inú ilé, tẹ́ ẹ fẹ́ wọ inú ilé, fasallimu ala anfusikum. Kódà kẹ́nìkan kan má sí inú ilé o, kọjá pé ìwọ náà ló tilẹ̀kùn rẹ, ìwọ náà ló ṣílẹ̀kùn rẹ. Ètí Islam ń fẹ́ lọ́wọ́ wa òun ni pé ká gbìyànjú ká sálámà sínú ilé yìí, torí pé tá a bá ilé ń sálámà báyìí, gbogbo àwọn ẹ̀mí òkùnkùn tí ń bẹ nínú ilé òun, gbogbo wọn ni wọ́n pòórá. Nítẹ́lómi fi ń ṣera rẹ̀ ọ̀pọ̀, torí pé ọfẹ́ yẹn súnà lódì, yóò sì máa kó bára rẹ̀ nínú sẹ̀mí ayé ara rẹ̀. Tí bá ti ń sálámà báyìí, gbogbo àwọn àlùjànnú, gbogbo àwọn èèyàn kéèyàn tí ń bẹ nínú ilé òun, gbogbo wọn ni wọ́n pòórá, torí pé ìmọ́lẹ̀ ti dé nìyẹn, gbogbo tí ń jẹ́ òkùnkùn òun ni yóò paradà. Ọlọ́run bá lékè ọlá ní tẹ́ ẹ bá ti ń wọ inú ilé yín, ẹ gbìyànjú ẹ máa sálámà, ẹ sálámà sínú ilé téèyàn bá ń bẹ ń bẹ, béèyàn ọba sí ń bẹ, ẹ gbìyànjú kẹ ẹ sálámà náà. Sálámà tó yẹ pé ọ̀dọ̀ Ọlọ́run ọba lékè ọlá ló ti wá, èyí tó rẹwà jù tó sì.
Aláǹfààní láti gbọ́ ètò yìí lẹ́yìn wákàtí kan táyé lórí ẹ̀rọ ayélujára láti fẹ́ gbọ́. Wọ́sáwọ́ra tẹ Nurul Islami Ìbàdàn blogspot.blogspot.com pẹ̀lú ògbọ́nà ẹ̀rí ètò yìí ẹ̀rí ń bẹ̀. Ìmí tí mo tún wá bá yín lálẹ́ ní wípé ìrẹ́tọ̀ bá ń lo ẹ̀rọ YouTube so aláǹfààní láti tún gbọ́ wa kétékété. Naam.
Salaam alaikum.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Láti ọ̀dọ̀ Alhaji Busari láti area ọ̀dọ̀ Bàbàdàn.
Ọlọ́wọ́n kẹ́yìn o, naam.
Àmìta. Náà mo ní ṣé tí èèyàn bá wọ mọ́ṣáláṣí, ṣé a máa sálámà wọ mọ́ṣáláṣí ni àbí ó ní nǹkan kan tá a máa sọ?
Ọlọ́wọ́n kẹ́yìn.
Ṣé sálámà lábàá wọ mọ́ṣáláṣí àbó ní nǹkan kan tá a kọ sọ?
Ọ̀dà àti gbọ́, naam. Bàbá.
Naam, tí a bá wọ mọ́sálásí, wọn ní kí a sálámà.
A ṣe alámọ̀sọ́lá alámọ̀dé wọ́sẹ̀lẹ̀mọ̀ alámọ̀tàlẹ́ abuwaba rahmatik adẹ̀wọ̀ mọ́sáàsì tọ́lá ẹlòmíì lè wà tí ń kírun ṣé yọ̀ọ̀dà ń sálámà, ẹlòmíì lè wà tí ń ṣe tìláwà, ẹlòmíì lè wà tí ń ṣe àtìkárì lọ. Àì sálámà wọ mọ́sálásí, a sàṣàlátù fànàbí, a sì ṣe alámọ̀tàlẹ́ abuwaba rahmatik, a sì gbé ẹsẹ̀ ọ̀tún wọlé ọ̀tán.
Àbí ó ṣe jẹ́ òní wọ́n ṣe fún wa ní ìdáhùn yẹn o. Naam, hello. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Àfọ àgàgà láti Sanyo.
Ok, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi pé nípa irun àsùbá.
Naam.
Àsàlátù khairu minan nawmi lọ́dà kí wọ́n kọ́ pè ní àbí sẹ́pọ́nná?
Ọ̀rọ̀ àgbàlélẹ́yìn bàbá náà ni wọ́n tún sọ.
Ìkíní kejì ńlọ tọ́nà àsàlátù khairu minan nawm ó lè síwájú kí ntí ò ní àsàlátù khairu minan nawm kó tẹ̀lé. So ntí kò sì ní àsàlátù khairu minan nawm ó lè síwájú kí èyí tó ní àsàlátù khairu minan nawm kó sì kejì. Bàbá wa Ìmáàmù Albani ẹni wọ́n ṣe ìgbìyànjú láti ṣe recharge tí wọ́n fi rinlẹ̀ yìí pé ntọ́jà àsàlátù khairu minan nawm ẹni ó yẹ kó síwájú torí la fẹ́ fi gbé àwọn èèyàn dìde nínú oorun gba mọ́sálásí lọ, kọjá sí pé tí ò ní àsàlátù ni ó sì kejì.
Rahimahullah. Bákan náà ní fatawa bàbá wa Uthaymin, àwọn ní àsọ̀látù khairu minan nawm ọwọ́ parí oníkọ́ wà, yẹn ni pé ní ọ̀nẹ́sì sí ètò àfìsẹ́ ìkọ́mọ̀. Wa alaikum salam. Naam.
Ẹni tó rán iwájú ló ń sọ̀rọ̀. Mo ní tó bá ṣe pé kèfèrí ló sálámà sí yàn ńkọ́, ṣé àwọn tó máa ń sọ pé wà ní kàlí Islam, ṣé ó yẹ ká dá lóhùn àbí ká má dá lóhùn?
Ọlọ́run kẹ́yìn ustaz wa ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ àwọn gangan wọ́n bá ń dáhùn eléyìí.
Jazakumullahu khairan. Gbólóhùn tí a wí òun náà ni ó ti jáde yẹn pé alayka Islam, ìtumọ̀ ẹ̀ ní pé Islam di ọwọ́ rẹ̀. Wa alaykum Islam, wa alaykum wa alaykum yẹn ni pé Islam di ọwọ́ rẹ̀.
Yẹn ni pé kèfèrí ni ó lè wí dáa, ó sì lè di nǹkan kan sínú léètí ọ̀dà. Lápèjọ ìgbà yá Ànábì sallallahu alaihi wasallam, kèfèrí pàlèpàlè kan ń kọjá lọ, ó ní asáàmù alayka ya Rasulullah, yẹn ni pé ikú ọ̀pá ọ́ ìwọ màmá, ẹ̀mí rẹ̀ ò ní gùn láéláé. Ànábì sì dá lóhùn wípé wa alayka. Màmá Aisha wa tara pé ó sì tún dá lóhùn ọgbọ́n tó wí ni òní nítorí wí fún mi náà mi dá lóhùn. Yẹn ni pé ọ̀rọ̀ tí wọ́n wí tí ọba ti nítumọ̀ níta fi dá wọn lóhùn ni pé wa alayka, yẹn ni pé irú àdúrà tó ṣe fún mi wáyé pàdúrà ni wáyé pàdúrà náà tó ní kọ́ máa bá ìwọ náà. Ó jẹ́ àlàyé lórí ìbéèrè tí ẹ béèrè. Ustaz wa Hiskil, ìbéèrè kan bẹ́ẹ̀ ń bì lọ́dọ̀ àwọn Yorùbá wa ń bí, wọ́n á máa sọ pé ẹ gáfárà ńlẹ̀ yìí o, ẹ gáfárà o, bóò ní gbólóhùn náà sóò náà tún rọ́pò sísálámà bí?
Ọ̀rọ̀kó rẹ o, gbólóhùn tó dáa jù ó ní kí á sálámà, òun ló fi ń lẹ́tọ̀ọ́. Wallahu ta'ala a'lam.
Tọ́ bàbá wa oníbèrè kan wọ́n tún béèrè níbí wípé lóòjọ́ jimá tíyàn bá ń kírun lọ́wọ́, ẹlòmíì ọwọ́ sí jimá yọ sálámà síyàn tí ìmáàmù sì ń ṣe kútúbà lọ́wọ́, à ń sì ní dandan ni ká dáhùn sálámà, bóò ní ìmáàmù sì ń ṣe kútúbà lọ́wọ́, ṣé ká tó dáhùn náà ni?
A ní dáhùn sálámà ẹni tí ó sálámà sí wa lákòókò tí ìmáàmù ń ṣe kútúbà lọ́wọ́, torí pé a gbọ́dọ̀ fojúlẹ̀ ká fọwọ́ ara wa ba ìrun ara wa jẹ́. Nígbà tá a bá kírun tán, a máa dá sálámà rẹ̀ padà sí i, ṣùgbọ́n lákòókò kútúbà a gbọ́dọ̀ dáhùn sálámà rẹ̀.
Tọ́ kìí dùn kí ọ̀pọ̀ símbàì náà ní ọbẹ̀ oge. Ètò yín ètò wa Nurul Islam, ètò tí a pèyàmọ́ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà lọ́dọ̀ wa ní ibi. Níjọ́ mẹ́jọ òní lágbára Ọlọ́run, ẹ tún darapọ̀ mọ́ wa lórí ètò àwa láàmú wá, ẹ̀yin láàmú bá, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di ànáwó sí lágbára Ọlọ́run. Olóòtú mi ni Alhaji Tahir Abolade Al-Imam, kọlọ́mà ní sàlékún àgbéga fún wọn lẹ́nu iṣẹ́. Bákan náà ọmọ ìyá mi Yẹmi Hamzat, àwọn ní akéde wa sórí ètò. Bákan náà àwọn ní ń bá ní gbé sókè gbé sílẹ̀ tẹ́ fi ń gbọ́ wa nílé kétépe. Ọmọ ìyá yín nínú ẹ̀sìn Islam Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal, títí ọjọ́ mẹ́jọ náà, ma'as salama.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب.
Ètò Nurul Islam ní ẹ̀ṣẹ̀ ìgbádùn tán ó dé sí etí bọ́yìn láti lè ṣe àwọn Premier 93.5 FM. Ẹ jẹ́ àpàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ètò ọ̀hún. You're on to Premier 93.5. You will dependable.